Bàbá Ezekiah tẹ̀ ń wò yẹn, allegedment ní lọ́dọ̀ títí wa o, tòrá wò sí bẹ́ẹ̀ bọ̀ torí ariwo yẹn mo fẹ́ sọ bó ṣe sọ. Ṣé ẹ rí bàbá Ezekiah tẹ̀ ń wò yẹn, kì í ṣe alágbèrè, ṣùgbọ́n àjògo ni. Èní ni mo tún gbọ́ ọ̀rọ̀ yẹn. A ṣe kí ni àjògo? Ẹja mọ̀ gbọ́ lọ.
Ẹ wo àìmọye àwọn married woman tó yẹ pé wọ́n wá ọmọ tán wá sọ́dọ̀ ẹ̀ tó ti bá sùn lọ rẹ́kẹrẹ́kẹ́. Ẹ̀yin lẹ́ ń gbé mi pamọ́ o, kò sí nǹkan kan tó lè ṣe mí Awíkókó. Àdàbí tó bá jẹ́ pé kò ṣe nǹkan tí mo ní pé kó tí mo sọ yìí kó ṣe yẹn. Olórí burúkú tó ń jáde lọ́jọ́ sí tó ń sọ yìí pé ẹ o ẹ kò sí ọ̀sẹ̀ nílé bàbá Ẹ̀sìkáyà, ta ló dárúkọ ọ̀sẹ̀ fún? Mo nínú yàrá tó mú mi wọ̀, mo ní a máa gun step ká tó wọnú yàrá yẹn. Nígbà tá a ṣílẹ̀kùn, á gun step. Ṣé ìjọba ò lè dá sí i ni? Àbí ilé tí mo sọ yìí pé wọ́n mú mi lọ, ṣé ilé yẹn parẹ́, kò sí nílé ayé mọ́ ni? Bàbá yẹn dẹ̀ máa ṣòfò dànù ní bó ṣe wà yẹn. Bó ti ní mi ní ṣépè tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣùgbọ́n fẹ́ kí n máa ṣépè báyìí. Ó máa ṣòfò dànù tí ò ní jèrè ọmọ. Nǹkan tó ṣe sí nìyẹn máa ṣe sọmọ ẹ̀, àfi tí ò bá bímọ obìnrin yẹn. Ilé olóòórùn tó sọ yìí pé Elédùmarè Ifá ni, òun ló mọ ibi tó ṣiṣẹ́ awodé tó fi mọ̀ pé Elédùmarè Ifá ni. Ara nǹkan tá à ń sọ nìyẹn. Tó bá ti darapọ̀ mẹ́gbẹ́ òkùnkùn, ẹlẹ́mìí òkùnkùn ní gbogbo wa tó sáyà kan yẹn náà. He is a glory sucker. That their father is a glory sucker.
Àjògo, glory sucker. Ọláwálé Olúyẹmísí, glory sucker, àjògo. Ìjìnlẹ̀ Yorùbá ni ọ̀rọ̀ yẹn. A jẹ ògo ẹni tó ń jẹ ògo ẹni láti gòkè, tí ó gba ògo ẹni mọ́ títí ẹ̀, ìyẹn tó ń bá ní rárá mí nìyẹn nìyẹn.
Ògo ló mú kiri, ògo ló ń jẹ kiri, ògo lógo ló mú tó ń jẹ kiri. Ẹ how can you imagine? Most of àwọn ọmọbìnrin tẹ́ ẹ rí tó wà lọ́dọ̀ tó ń ṣe ìrànṣẹ́ fún yẹn ló jẹ́ pé ó ti bá àwọn sòkó tó ṣe ìyàwó fún wọn tí mo mọ̀, tí mo mọ̀, tí mo mọ̀, tí kì í ṣe pé bóyá wọ́n tí kì í ṣe pé bóyá wọ́n pa nítàn fún mi. Àwọn olórí burúkú máa ń ṣàǹfààní tí ilé ayé wò ní dá. Kò sí nǹkan tó fẹ́ fi mí ṣe bàbá, kò sí nǹkan tó fẹ́ fi mí ṣe. Bóyá àkókò tẹ máa gbé mi jáde lélẹ̀, bóyá àkókò tẹ máa gbé mi jáde lélẹ̀. Ẹ rò pé tí mo bá ní owó, tí mo bá ní èèyàn tó dúró tì mí, ẹ rò pé mi nílò arrest káyà? Ẹ rò pé mi nílò arrest? Ẹ rò wípé tí mo bá rí èèyàn tó sọ pé gba owó máa lọ, ẹ rò pé mi nílò arrest? Ẹ má jẹ́ kọ́rọ̀ yẹn bá jẹ́ kó àhà. Gbogbo nǹkan ni Jésù. Èmi tí mo jáde, tí mo pè lẹ́jọ́ pé ó ṣe nǹkan fún mi, wọ́n sọ fún pọ́nmi èṣù ni mí. Àbọ̀ sọ fún pé tó bá di ọjọ́ ìdájọ́, mi ní lọ sọ́run, mi ní lọ sọ́run. Ẹ mọ̀ nǹkan ní Awíkókó pé mo tiẹ̀ bọ́ síta, mo sọ pé nǹkan tó ṣe tí ẹ mọ̀, nǹkan tó ti di májẹ̀mú láàrin èèyàn méjì pé ó di ọjọ́ tí etí méjì bá gbọ́, tẹ wá bọ́ síta, tẹ sọ fún gbogbo ayé. Ẹ jọ, ṣé kí ni yóò ti bàjẹ́?
Ó ti bàjẹ́.
Agbára rẹ̀ ti bàjẹ́. Ìyẹn máa wò látẹ̀mí ṣubú ẹ̀ lẹ́ máa gbọ́, àti tó bá lórí kò wà àṣírí ẹ̀ máa tú ni. Gbogbo àwọn tó dẹ̀ bá sùn tó ṣe bẹ́ẹ̀ fún, tí wọ́n bò ó, tí wọ́n jáde síta wá wí, ogun ló máa pa wọ́n. Ogun báyìí ló máa pa wọ́n. Àwa tá a sì jáde síta táwa sọ, a máa bọ́, a máa rógo wa lò lórúkọ Jésù. Kì í ṣe Ọlọ́run rárá rárá. Àdàbí tí Jésù bá kú fún gbogbo ayé ló kù. Àdàbí tó bá jẹ́ pé bí Jésù ṣe gbélé lọ́wọ́ ni, àdàbí tó pé nígbà tí Jésù náà wà láyé, bó ṣe ń bá àwọn èèyàn sùn kiri, tó ń kọ́ abẹ́ kiri, tó ń gbòògbò, tó ń ba ayé àwọn èèyàn jẹ́ nìyí ló fi lè ṣe nǹkan tó fi lè rí ṣe. Láṣírí ẹ̀ fi lè bò. Àṣírí ẹ̀ ò ní pò gan, àṣírí ẹ̀ ò ní pò. Ó dúró tán fún mi. Eléyìí olórí burúkú tó ní ọmọbìnrin yẹn, níbo lòun wà nígbà táwọn àwọn gbàdúrà kiri pẹ̀lú ẹ̀? Níbo lòun wà nígbà yẹn? Ọdún mélòó náà wọn? Níbo làwọn wà ńgbà yẹn? Níbo ni wọ́n wà? Kájáde síta. Níbo ni wọ́n wà? Níbo ni wọ́n wà ní 89, 90? Níbo ni wọ́n wà ní 98, 90, 200? Níbo náà wà? Níbo náà wà? Ta ló mọ̀ wọ́n nígbà yẹn? Wọ́n wá lọ gbàgbára òkùnkùn kan nísìnyí, wọ́n wá sórí social media, wọ́n máa ṣe bí Ọlọ́run. Àrá ikú ló máa pa wọ́n.
Àṣẹ.
Wọn ní jèrè. Tálàárọ̀ bá ní kó dáa fún alálẹ̀ òní, alálẹ̀ òní jó dáa fún wọn.
Àṣẹ.
Ọlọ́run tí ṣe Jehovah, tí ṣe Ọlọ́run gbogbo ayé yìí, ó máa tú àṣírí wọn, máa ṣẹ̀ṣẹ̀ ní Awíkókó. Pàápàá bàbá olórí kúkú tó lanu tó ní kò sí ọ̀sẹ̀ nínú ilé. Ta ló dárúkọ ọ̀sẹ̀ fún? Ta ló dárúkọ ọ̀sẹ̀ fún? Tó bá dẹ̀ jówó ló gbà, tàbọ́jọ wà nínú ìgbìmọ̀ kan ni, wọ́n ní gbóhùn ẹ̀ mọ́, wọ́n ní gbóhùn ẹ̀ mọ́. Ọlọ́run ọmọjọjọ lọ́lá máa tú sí òwò ni. Ọlọ́run wòlíì gbogbo obìnrin gbòòrò máa mú kó ṣẹ̀sìn ni. Àwọn olórí burúkú bẹ́ẹ̀ bá wọ́n bá rí obìnrin ránṣẹ́ Ọlọ́run kan báyìí tán náà, wọ́n máa ràn lọ́wọ́, wọ́n máa bá a sùn.
Bá ti bá àtò tí wọ́n kọjọ fún ẹ ní kúrò yẹn mọ́, ẹ ní kúrò wọn mọ́. Wọ́n ṣe ń jẹ wọ́n kiri nìyẹn. Alágbèrè máa ní ẹnìkan tó ń bá sùn tàbí èèyàn méjì. Eléyìí, àwọn eléyìí ò kì í ṣe alágbèrè sà. Lórí sọkà ni wọ́n, jògbójògbó ni wọ́n. Wọn fẹ́ máì, wọn fẹ́ máì. Ẹ gbogbo àwọn ìyàwó ilé tó dẹ̀ bá sùn, tó bá ní pé kí dókítà bọ́ sínú ayé lẹ́nu kó máa ṣe DNA test, ọmọ ẹ̀sìkáyọ̀ ní níye nígboro ayé.
Hey.
Ọmọ ẹ̀ tó tí ó jẹ́ pé oko sperm ẹ̀ ló di oyún sí wọn nínú in the name of pé àwọn ọmọ ẹ̀ gbàdúrà fún wa, tó mú mọ́lẹ̀ tó bá sùn, kò níye. Inú ayé yìí làṣírí yìí ti lè bò, àṣírí yóò tẹ̀ wá lè bò báyìí, torí ó máa tú ni. Torí èmi báyìí máa bá yín fà. Ṣe rí ọ̀rọ̀ tó dákẹ́ tí ò sọ yẹn? I swear to God of my God, I swear to God of all the universe, ẹ káyà máa sọ pé kò ní sọ̀rọ̀ yẹn, ẹgbẹ̀rún pé ẹ̀ ó máa sọ. Awíkókó ẹ, I bet you Esquire máa sọ. I don't care. Tàbá fẹ́ kí n fi àdírẹ́sì ilé mi, kí n fi everything ilé mi sílẹ̀ kọ́ wá arrest mi, I don't bloody care. Esquire.
Èmi ò tiẹ̀ tí ì lè gbà kó o ṣí ojú sílẹ̀ báyìí. Àwọn tá à ń sọ wọ́n ní báwo ni ẹ máa ń sọ, we have to be strategic. Mi tí ì lè gbà kó o ṣí ojú ẹ̀ báyìí.
Esquire máa sọ̀rọ̀, kò ní sọ̀rọ̀ báwo? Esquire ò lè sọ pé òun kò lè sọ pé òun mọ̀ mí. Orí ẹ̀jọ́ tó bá yẹ pé mo rí owó wá ká máa ajílété lọ́jọ́ tó wá sí ajílété ni, á mọ̀ pé obìnrin wà, obìnrin tó tán. After all, nígbà yẹn náà, gbogbo wọn ló mọ̀ mí pé mi ò gba nonsense, mi ò gba rubbish. Ó tó kórí burúkú ẹ̀ wá kọ́ bọ̀ mí lábẹ́ tó gba tó lòún gbà lọ, kórí gbà lọ́wọ́, torí mo ti gbà padà, mo ti tú àṣírí ẹ̀ fún gbogbo ayé. Nǹkan tí ọkùnrin yẹn sọ yẹn, kó jáde síta kó wá sọ, kó ṣe ní sọ̀rọ̀ báwo. Wọ́n pè é lólè, olóòkè olóòjalè, wọ́n wá ní pé kó dákẹ́. Ṣé Jésù ní pé kí wọ́n dákẹ́ ni? Kó jáde síta wá kó wá defend, nítorí iṣẹ́ tí Ọlọ́run tó sọ pé Ọlọ́run gbélé lọ́wọ́, kó jáde wá kó wá defend, kó lòun mọ̀ mí, kó lòun ṣe bẹ́ẹ̀. Àti lórí burúkú eléyìí tó sọ̀rọ̀ tó ní gbogbo àwọn tó sọ̀rọ̀ lórí ẹ̀, tó àtọkùnrin àtobìnrin tó sọ̀rọ̀ lórí ẹ̀, àtobìnrin kan náà, mọ́rọ́bìnrin kan náà tó sọ̀rọ̀ lórí ẹ̀, wọ́n máa gbé ọ̀bẹ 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 táwọn àjẹ́ fi máa ń kọ ẹran yẹn náà, máa gbé lé àwọn ọmọ ẹ̀ tó máa kó òkun àwọn ọmọ ẹ̀ wọ́n nù wọn ni. Àdàbí jẹ́ káyọ̀ bá ṣe bẹ́ẹ̀ sí, ṣùgbọ́n táwọn ṣe bẹ́ẹ̀ sí ni kò sáwọn ọmọbìnrin yẹn kan tó máa rógbòlò wọn náà ń wọ̀nà àgbègbè sá Awíkókó kí n tó wá bá yín. Mo ti bá àwọn ìránṣẹ́ Ọlọ́run bíi méjì mẹ́ta, ẹ gbà mí, ẹ̀rù ń bà wọ́n. Ẹlòmíà rò pé ẹlòmíà ní ẹlẹ́mìí òkùnkùn ní mí, ẹlòmíà ní èèyàn báyìí ní mí. Ìwé ó ń bẹ̀rù àti sọ̀rọ̀. Ẹ wá sọ̀rọ̀, wá jáde síta. Àwọn gbogbo àjẹ́ ayé máa jáde síta fún wọn, àwọn gbogbo ọ̀run máa jáde síta fún wọn.
Àwọn èèyàn tiẹ̀ ti jáde báyìí.
Gbogbo alágbára òkùnkùn ayé máa ṣe lòdì sí wọn, torí nǹkan tó ṣe lòdì ni wọ́n ń ṣe. Ọwọ́ ìlòdì máa wọnú ayé wọn, bẹ́ẹ̀ ló máa rí. Nǹkan tọkùnrin yẹn sọ, mo fọwọ́ sí i. Awíkókó, bóyá ẹgbà, bóyá ẹgbà, ẹ bẹ́ẹ̀ mi, ẹ káyà máa jáde síta sọ̀rọ̀. Èmi mo bá yín sọ bẹ́ẹ̀, ẹ jẹ́ ká máa tọ́.
Ìyẹn alákọ̀ọ́kọ́, nǹkan tí arábìnrin allege again tó dúró tọ́rọ̀ rẹ̀ ò yàtọ̀. Lọ́dọ̀ títí wa, ó allege ni. Arábìnrin ló mọ bí ọlọ́dẹ ṣe rí ní gbogbo ọdún náà lọ́hùn. Bó ṣe describe yàrá yẹn, torí pé aṣièrè kan jáde, ó ní wípé kò sí upstairs ní gbogbo bẹ̀ǹgbà yẹn. Arábìnrin yìí ò sọ upstairs, ó ní nínú yàrá yẹn, kéèyàn tó wọ yàrá yẹn, á gun step bá a dẹ̀ wọnú yàrá yẹn. Bóyá iṣẹ́ agbára Jésù ni wọ́n ń ṣe ń yàrá yẹn níbi kan, àwo ò mọ̀ àdébẹ̀. So lórí péèjì Rotimi Daniels Foundation, arábìnrin allege. Ká máa wá wò bóyá a rí àwọn tí wọ́n nífẹ̀ẹ́ bàbá Ezekiah, bóyá bàbá Ezekiah máa kàn sí mi, tí mo dẹ̀ ń fi títóbi Elédùmarè ṣe ẹlẹ́rìí wípé tí wọ́n bá kàn sí mi, wọ́n lè pè mí lórí fídíò, mi ní record, mi ní ṣe nǹkan kan, torí wípé focus mi ni wípé kí gbogbo àwọn tá a so mọ́lẹ̀, tá a dè ń gbèkùn, kí wọ́n rí ìtúsílẹ̀. Tá a bá wá rẹ́yìn tí ẹ nífẹ̀ẹ́ wọn, ẹ jẹ́ kí wọ́n bá wa sọ̀rọ̀. Èmi o àtàwọn o àti arábìnrin, n tá à ń fẹ́ ni pé ká ní conference call. Gbogbo n tá a bá dẹ̀ sọ, torí tá a bá ti fi odó dó, kò tún ríta mọ́. Case yẹn, case closed. Bóyá lẹ́yìn case closed yẹn, another person àtún wá jáde, á allege pé bàbá Ezekiah ṣe nǹkan báyìí fún un lóòótọ́.
Ok, á tún bẹ̀rẹ̀ again. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ bàbá, wọ́n fi ẹ̀sùn kàn yín ni, wọn ò tí ì sọ pé ẹ ṣe lórí péjì Rotimi Daniels. Arábìnrin ló lẹ́ ṣe tọ̀, ẹ jọ ẹ sọ̀rọ̀ síta. Ṣùgbọ́n mo rí wípé lára ẹ̀yin tẹ́ yí àwọn bàbá ìka náà ń tẹ́ ẹ̀ sọ fún wọn ni wípé ẹ̀yin general evangelist la pè yín, general evangelist ni. Ẹ lè ṣe yẹn o, ẹ jẹ́ ká lọ sọ̀rọ̀. Mi ì ní sọ jù yẹn lọ. Ẹ jẹ́ mọ́ gbé wa gun. Bóyá kí n sáré play voice note eléyìí kí n tó gbé wa wọlé, òun ò pẹ́ rárá. Ẹ jẹ́ sáré gbọ́ ilé. Tọ́ kí n tó play lè bàbá Ezekiah, ẹni tẹ́ ẹ fi ọ̀rọ̀ mi lọ, ó fi Ọlámilékan save nọ́mbà ẹ̀, ó gba WhatsApp mi, ó dẹ̀ send voice note sí mi. Ẹ̀yìn ìgbà tó send voice note sí mi, mo try láti ṣàlàyé fún pé lórí péjì mi mo allege ni àbí, ṣùgbọ́n ṣé bàbá Ezekiah ṣetán láti bá arábìnrin sọ̀rọ̀? Ẹ dẹ̀ mọ èmi, téèyàn bá ti di pé bóyá ó ń gbè lẹ́yìn alábòsí, ó ń gbè sẹ́yìn ìkíní kan torí nǹkan kan, a máa fàájà 2025 ni. Message tarákùnrin wa send lẹ́yìn ìgbà tí mo bá sọ̀rọ̀ tán, ẹ̀yin náà mọ̀ gbọ́ pé ìjọ yẹ ká mọ̀ bárù nǹkan báyìí lọ́wọ́ a whole general evangelist CAC worldwide, irú ẹni tó lè wá dúnkokò mọ́ mi wípé tí èmi Rotimi Daniel Awíkókó ò bá jáwọ́ nínú ọ̀rọ̀ yìí pátápátá, wípé òun ò ní di òpin ọdún yìí. Mo ti fi ránṣẹ́ sí lọ́ọ̀yà wa, àwọn kọ̀ọ̀kan náà ti pè é, wọ́n ti bá a sọ̀rọ̀, ṣùgbọ́n n tó send sí mi, ẹ jẹ́ á jọ gbọ́.
Àkọ́kọ́, mo kọ́ ṣe ìgbìyànjú kí n rí ṣẹ́gẹ̀tì. Mo kọ́ ṣe ìgbìyànjú pé ṣé kí n rí. But sir, mi support anybody. Ṣẹ́gẹ̀tì mi support anybody. I didn't support you. I didn't support Baba Hezekiah. You get me? But this man, mo ti mọ̀ wọ́n nísìn. Ó ti pẹ́. Ṣẹ́gẹ̀tì, mo ti mọ̀ wọ́n nísìn, ó ti pẹ́ gan. But I follow you on your page in YouTube and your Facebook. You get
YouTube, YouTube, YouTube.
But mo wish kájọ ríra ni. You get? But ọ̀rọ̀ yẹn ṣe ń hot in my body. That's why mo sọ pé kẹ́ fún mi nọ́mbà yìí. Sir, this Baba Hezekiah is not, kò ṣe nǹkan fún yín o. Kò ṣe nǹkan fún yín rárá rárá. Anything kò ṣe nǹkan fún yín. Ẹ bá ṣe máa ń plan pé ẹ fẹ́ borúkọ ẹ̀ jẹ́, kò lè work. She can't work, bro. She can't work. Ìbàdàn lèmi ń gbé. You get me? Kò lè work o. It's my father. Also, ò lè try pé kẹ́ wá bà orúkọ wa jẹ́, kò lè work. You get? Kò lè work o. It's better pé kẹ́ ẹ jáwọ́ lórí pé ẹ ń sọ̀rọ̀ bàbá yìí ẹ̀ ń láburú. It's better pé kẹ́ ẹ jáwọ́ lórí pé ẹ ní asọ̀rọ̀ lójú ọlọ́rọ̀ àgbọ̀mọ̀ṣe máa ń korúkọ yín. I didn't know. You guys, I didn't know. I didn't know. You guys me? It's better kẹ́ ẹ release gbogbo ọ̀rọ̀ yẹn. Lórí ẹ rí pé mo DM yín for now báyìí. Ṣe understand? Mo DM yín. Ṣùgbọ́n kò sí pé kò sí ẹ̀dùn pẹ́pẹ́ ṣe ọ̀kọ́ fún mi náà báyìí. Mo DM yín for now. Kò tó bá jẹ́ gbà tí ọ̀rọ̀ yẹn fi hàn lára mi nù. Bro, tàtà bá sọ nǹkan la máa sọ. It's better yìí pé lẹ́yìn ọ̀rọ̀ yìí, ẹ má yẹ gbọ́ anything lórí ọ̀rọ̀ yìí. That's my nǹkan tí mo lè sọ nìyẹn. Gbogbo ọ̀rọ̀ tó ń sọ yẹn is not my pattern. So get àmọ́ tó o bá fi lè withdraw case yẹn sẹ̀, o ò lè kọjọ́ ọdún èdè ìjáde láyé, o ò lè kọjọ́ ọdún yìí. Ó dùn mí pé jọ́dún ọkọ rí ọ̀rọ̀ yẹn tí bàbá sọ fún mi, mi ì sì ń lé rárá ni tí mo fi padà rí lórí fóònù mi. Ọlọ́run ìfẹ́ máa rú Ìfẹ́ mọ irú state tó wà, ìfẹ́ mọ irú ẹ̀ tó bá jáde láyé yọ náà, irọ́ ni. Àmọ́ kò sí nǹkan táwọn òfin yóò ṣe pé afẹ́ pààyàn afẹ́, kò sí nǹkan táwọn òfin ṣe, kò sọ àlóògùn àṣẹ nǹkan kan lẹ́yìn Ọlọ́run. Irú tiẹ̀ sóòrì tí owó rẹ ni owó rẹ tó ṣe rí, owó rẹ tó ṣe rí, owó rẹ tó ṣe rí. Èèyàn wà lọ́ máa lọ ṣerun rádaràda sórí báyìí, owó èèyàn wà lọ́ máa báyìí wọ́n á sọ̀rọ̀ rádaràda lẹ́nu sóòjú wúmà yẹn, nǹkan tó ló fẹ́ send ẹ̀ sóòjú wúmà yẹn, rubbish. Bí ẹsẹ̀ bí gbogbo ọ̀rọ̀ tó ń sọ yẹn is not my pattern.
Ṣe ti rí máa play again? Ṣe ti rí àwọn alábàájọṣe a whole general evangelist, Christ Apostolic Church worldwide? Wọ́n tún lè ń lọ sí Canada lẹ́nujọ́ mẹ́ta yìí. Mr. Ezekiah, tẹ́ ẹ bá ti fẹ́ wá sí US lọ́dọ̀ wẹ̀ jẹ́ àmọ̀, á débi ìpàdé yín. Bẹ́ẹ̀ bá fún wa lóúnjẹ, á jẹ́ tí ò sí tí ó ṣẹlẹ̀ sí wa. Wọ́n lẹ̀ ń lọ sí Canada ní Toronto, màá tún ṣe fídíò lórí yẹn. Ẹ fi irú àwọn ẹ̀hànnà báyìí sílẹ̀ ní Nàìjíríà, ẹ̀ ń lọ Canada láti lọ ṣe service of miracles and signs. Ojú òde tì yín. Ó kàn dùn mí wípé tá a bá fa gbùrú CAC, gbùrú ó fagbó, torí lórí péèjì yẹn, lórí advert yín, bàbá ẹsẹ Ọládélé náà wà ń bẹ́ẹ̀ tí ẹ̀mí Ọlọ́run CAC Ayọ̀ Babalọ́lá 1930 tẹ́ ẹ máa ń pariwo, kò sọ fún bàbá ẹsẹ Ọládélé wípé ẹ̀hànà rádaràda, ẹ̀hànà, àfi tó bá yẹ pé bóyá ẹjọ́ ń wùwà bàjẹ́ ẹ̀yìn sẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní pé mò ń bu ẹ mọ́ bínú, ẹ lẹ ti gbọ́ yìí. Mo kàn dídì fẹ́fẹ́ lè ṣe sample ni o. Ó wọ́n pọ̀ bẹ́ẹ̀ nínú inbox mi tí n bá ń fi hàn yín lójoojúmọ́, á sú yín. Gbogbo ẹ̀yin pásítọ̀ tó yẹ pé mọ́ ní ẹ òun sòótọ́, ṣùgbọ́n bó ṣe máa ń present ẹ̀, ọ̀nà dàtí mi ní present ẹ̀ bẹ́ẹ̀. Ẹ ó ní bàbá Ezekiah pé òun wọ́n fẹjọ́ èmi sùn òun. Who is he? A fẹ́ mọ̀ ọ́, ká mọ̀rú èèyàn tí a whole superintendent general evangelist CAC, níbi tẹ́ ẹ ti ń kọ mímọ́ mímọ́ àti ọ̀run, tí wọ́n ní tí wọ́n ń bá irú ẹni báyìí ní àjọṣepọ̀. Irú ìbáṣepọ̀ wo ló wà láàrin òkùnkùn àtìmọ́lẹ̀? Tàbá wá wí tá ìwé ẹ̀ gbé white wèrè sọ́run ẹ̀ lẹ́ lọ mínísítà àsìkò. Ṣé bí mo ṣe ń ṣe tí Ezekiah ní respect díẹ̀díẹ̀, tẹ́ ẹ bá notice, àsìkò tẹ́mi gan máa bu ẹnu àtẹ́lù lè máa jẹ́ kó mọ̀ pé ẹni ẹ̀tẹ́ lòun. Ẹ̀ ń dúnkokò mọ́ èmi pé èmi ò ní parí ọdún yìí. Mo rántí àwọn tó sọ bẹ́ẹ̀ ní 2019 and 20. N tí wọ́n ti ẹ̀sán jọ́nà lọ́ọ̀ ni wípé ìyá tèmi ń kọ́ ọ, ìyá tèmi máa fi ojú sunkún títí tèmi. Mo ní gbogbo àwọn tó ràn yín wá, wọ́n fojú sunkún ọmọ. Mo máa rántí pé 24 missed calls ni mo gbà níjọ́ náà tí wọ́n ní Rótìmí tí ó gbọ́ ohun tó ṣẹlẹ̀. Mo ní kí ló ṣẹlẹ̀? Àwọn ọmọ ẹni báyìí báyìí mọ̀ jáde láyé. Mo ní ẹ̀ẹ́, ó dùn mí díẹ̀, ó dùn mí díẹ̀, ṣùgbọ́n ntẹ́lẹ́dùmarè bá ti ní yóò ṣẹlẹ̀, yóò ṣẹlẹ̀. Ẹnìkan kan ò lè dúnkokò mẹ́nìkankan. Ayọ̀mídé Fresh, ṣé o sì níyà àti bàbá tí wọ́n máa lè ra pósí fún ẹ? I don't know who you are. Bóyá àwọn náà ni wọ́n fún ní nọ́mbà ìpè kó fi pè mí, torí ọ̀tọ̀ níní picture tá à ń rí àtorúkọ tá à ń rí lórí Truecaller. Tẹ́ ẹ bá mọ̀ pé tó bẹ̀, ẹ mọ̀ lo nọ́mbà ara yín láti fi pè. Èmi ò fojú pamọ́, mò ń fi WhatsApp mi sílẹ̀ fún yín. Tí n bá wà Nàìjíríà, nọ́mbà tí mò ń lò náà nìyẹn. Whosoever this Ayọ̀mídé Fresh is, ẹ ó ti bẹ̀rẹ̀ sí ní ṣìṣe látẹ̀mí lọ. Ó ti bẹ̀rẹ̀ sí ní ṣìṣe. Ẹ Jésù yín lè mọ dúnkokò mọ́ wa. Don't worry, I will come for you. Ẹ jẹ́ ẹ bá mi wo profile ẹ, bóyá real profile ni àbí fake. Ẹ bá ń wò bóyá real profile ni àbí fake. Ẹ jẹ́ ẹ bá ń wò Ayọ̀mídé fẹ́ wọn kì í lo real profile náà ní
Orí clown This one, oh, why followers ni, just leave him. He's a clown. Baby charlatan lele, baby charlatan ni. He's a baby charlatan. Just forget about it.
Ẹ jẹ́ ká play again.
Get àmọ́ tó o bá fi lè withdraw case yẹn sẹ́, o ò lè kọjọ́ ọdún èdè ìjáde láyé, o ò lè kọjọ́ ọdún yìí. Ó dùn mí pé jọ́nu ọkọ rí ọ̀rọ̀ yẹn tí bàbá sọ fún mi, mi ì sì ń lé rárá ni tí mo fi padà rí lórí fóònù mi. Ọlọ́run, ìfẹ́ mọ́rú state tó wà, ìfẹ́ mọ́rú ẹ̀. Tó o bá jáde láyé yọ náà, irọ́ ni. Àmọ́ kò sí nǹkan táwọn fi yín o ṣe pé afẹ́ pààyàn afẹ́, kò sí nǹkan táwọn fi ṣe, kò sọ àlóògùn àṣẹ nǹkan kan lẹ́yìn Ọlọ́run. Irú tiẹ̀ sóòrí tí owó rẹ ni owó rẹ tó ṣe rí, owó rẹ tó ṣe rí, owó rẹ tó ṣe rí. Èèyàn wà lọ́ máa lọ ṣe irun rádàràdà sórí báyìí, owó èèyàn wà lọ́ máa báyìí wọ́n á sọ̀rọ̀ rádàràdà lẹ́nu sóòjú wúmà yẹn, nǹkan tó ló fẹ́ send ẹ̀ sóòjú wúmà yẹn, rubbish. Ṣèbí ìwọ ló mọ̀ díẹ̀, ìwọ ló mọ̀ díẹ̀ náà, ìwọ ló mọ̀ díẹ̀, àgbà kẹ́ndẹ̀rẹ̀, ìwọ ló mọ̀ díẹ̀ láyé rẹ̀, láyé ẹ̀, never in your life. Yọdún bá fi lè gbọ́ bó o ti threaten bàbá yẹn pẹ̀lú rádàràdà ìwà àti wúmà yẹn, yọdún bá fi lè gbọ́ bó o ti threaten bàbá yẹn, tó ti threaten bàbá yẹn, wò ó fọjọ́ lọ́jọ́ lọ́jọ́ náà ni wàláì. O ò ṣe send rádàràdà tó ló fẹ́ send, o ò ṣe send, o ò ṣe send ẹ̀ sí mi tó bá mọ̀ pé o ò parọ́, o ò ṣe rí send, sóò rí send, sóò rí send. Never in your ìjọ tó bá ti lè sọ̀rọ̀ lé ọ̀rọ̀ bàbá ẹ̀sìn káyà, ó fọjọ́ lọ́jọ́ lọ́jọ́ náà ni, ó fọjọ́ lọ́jọ́ mo tó ṣe.
Ezekiah Ọládèjì, èmi tún ti ṣe program ẹ lénìí o. Arábìnrin yẹn dẹ̀ tún ti fi fọ́nrán mi ránṣẹ́. Ilẹ̀ òní dẹ̀ ti ń ṣú lọ, ilẹ̀ òní tún ti ń ṣú lọ. Mo tún ti sùn, mo ti jí. Kí ló ń ṣẹlẹ̀? Àti ìròníṣẹ́ yín ẹ, àti ìròníṣẹ́ yín, kí ló ń ṣẹlẹ̀? Bàbá Ezekiah, èmi ti pè é lẹ́jọ́ báyìí. Arákùnrin tó dẹ̀ ní affiliation pẹ̀lú ẹ, nígbà tán bá petition ẹ̀ tán, wọ́n á petition ni. Gbogbo ẹ̀yin tí CAC tẹ̀ ṣe ń lọ sí CAC, gbogbo ìwà burúkú tí wọ́n bá láwọn bàbá ìwú tí wọ́n bá àlẹ́jì pé wọ́n wù, gbogbo yín pátá lẹ wù, gbogbo yín pátá lẹ wù. It is an embodiment of bloodshed, an embodiment of filthiness, embodiment of wickedness. Embodiment of slavery, embodiment of tears. Nǹkan pè CAC nìyẹn. Bàbá ẹ tún wọ Ezekiah wá defend eléyìí náà, torí gbogbo ẹ̀ ní máa jù sórí ẹ̀rọ ayélujára tí màá dẹ̀ máa tag fọ́tò ẹ̀, sódà tí nǹkan kan bá ṣe mí, wọ́n á mọ̀ pé wọ́n ló rán àwọn èèyàn pé kí wọ́n wá pa mí, especially tí n bá wá sí Nàìjíríà lọ́dún yìí, torí kò sí ń tẹ̀lé ṣe. Èmi ò wọ Nàìjíríà, ilé bàbá ọmọ ìbọmọ lẹ́rù. Màá tún post ticket mi sórí ẹ̀rọ ayélujára. Ẹ̀yin báwo? Tí n bá ti ra ticket mi, màá tún post ẹ̀, màá dẹ̀ sọ, ẹ máa rí gẹ́gẹ́ gbá pé ibi ìbá ni mo fẹ́ gbà wọlé. Mẹ́wàá yóò lè dí mi lọ́wọ́. Ẹ̀yin báwo? Òótọ́ ètèèyàn bá jó lóòótọ́ mọ́ ńláyà bíi kìnìún níṣẹ́. Ẹ̀yin báwo? Ezekiah, tí ìbá yìí pé bóyá Nàìjíríà tó gba yẹ̀yẹ́, ṣé bí wọ́n ní tírélà ló ń tún ṣe tẹ́lẹ̀ kó lórí burúkú ẹ tó lọ gba ìpè. Mò ń fún ẹ ní respect díẹ̀díẹ̀ ni. O ti wá tẹ́ báyìí pẹ̀lú ẹni tó rán sí mi yìí. Lọ sí Canada kó padà sí Nàìjíríà o. Bóyá ti Canada, bóyá kí n gbé flight láti US lọ sí Canada, á lọ mọ competition against yín. Eléyìí gan á submit ẹ̀ fún wọn l'abroad. Tá a bá ti submit ẹ̀ tán, wá wá interpret ẹ̀ pé òun rán hired assassin sí mi, hired assassin ló rán sí mi. N máa ju nọ́mbà ẹ̀ síta, ẹ jẹ́ ká gbọ́ síwájú.
Tó lè ti fọjọ́ lọ, ó máa yá àwọn pásọ̀ tó ti fà, tó ti bà ló kọjá ni. Òjò ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà, o ti wá bó o ti kó lórí àwọn yẹn. Bàbá bàbá tó ti jú ọ lọ, tó ti jú ọ lọ ló ti bọ́ sí. Wọ́n á sọ̀rọ̀ wọ́n máa tó rán àṣàṣì, tó rán èpè, ìwọ ló ní. Tó rán àyájọ́, ìwọ ló ní. Tá a ti jọ sọ̀rọ̀ tó já àyájọ́ ló gbé dání, ìwọ ló ní o. Gbọ́, ìwọ ló ní o, èsè mi ló di ọmọ. Àmọ́ ìgbà tẹ́mi ó kàn mọ̀, àyàfi tí ì bá ṣe Ọlọ́run ló kù. Ṣé kò yín ó wà náà máa wo irú tiẹ̀? Wọ́n máa jọ́ táwọn ni bàbá àti ń gbàdúrà bọ̀ ni wọ́n tó ṣẹrú ní àbúrò tó wà.
Àwọn bàbá ọmọ iye ọjọ́ tó ti gbàdúrà bọ̀, wọ́n á sọ̀rọ̀ rádaràda.
This is another warning to CAC organization. Tó bá wù yín kẹ́ ẹ gbọ́, tó bá wù yín kẹ́ ẹ má gbọ́. Tẹ́mi bá wà l'abroad tí mò ń ṣe ẹrú, mò ń ṣiṣẹ́ owó mi ni. Iṣẹ́ wo ni Ezekiah ń ṣe? Iṣẹ́ wo làwọn bàbá ẹ̀sìn Ọládélé ṣe? Torí wípé ọmọ ọ̀sán tó ń kó pọ́npọ́n bò yá ẹ̀ ní most of you. Respect tí mò ń fún wọn tẹ́lẹ̀, wọn deserve respect, torí abẹ́ wọn ní irú ẹ̀hànnà náà ti jáde. Body of Christ, body of Christ. Gbogbo ẹ̀yin pásítọ̀ CAC tán anointing every month, every year, mi ìbá advice yín pé kẹ́ ẹ sá fún wọn, wọ́n ń bà yín láyé jẹ́ ni. Bíbélì tẹ́ǹtà ẹ sọ ara Olúwa. Ok, ìgbà tí bàbá Jóbíewé wá kọrin, wọ́n wá kéwì birthday, wọ́n wá fa àyà birthday fún Ezekiah. Ẹ lọ sórí page Ezekiah ní orí Instagram, ẹ rí birthday tó ṣe ní last year. Bẹ́ẹ̀lì owó ló ná fún bàbá Jóbíewé. Iṣẹ́ wo ni Ezekiah ń ṣe látijọ́ tó ti fi pé ó ń tún tírélà ṣe lẹ̀? Iṣẹ́ wo ló tún ṣe rí tó lọ́lọ́ ń pè òun tó fi iṣẹ́ gidi lẹ̀, ó wá ń ta Jésù? Gbogbo ẹ̀yin tẹ́ wà nídìí business pẹ́ ń ta Jésù, ẹ̀ ń fi gba owó lọ́wọ́ àwọn aláìní. Gbogbo ibikíbi tí àwọn ọmọ yín bá wà sẹ́, wọ́n ò mọ̀ fi wọ́n tẹ́lẹ̀ ọkọ̀ wálé ni, àyàfi táwọn ọmọ yẹn ò bá ná lára owó yẹn. Ṣùgbọ́n tá a bá ríjọ́ kan tí àwọn ọmọ yẹn gba ₦1 lọ́wọ́ yín, owó àwọn aláìní tẹ́lẹ̀ ń ṣe miracle, ẹ̀ ń ṣe oríṣiríṣi káàkiri, àdàbí táwọn ọmọ yẹn tẹ́ ẹ̀ ná ₦1 lé wọn lórí ló yà kù. Orí ọmọ nìdájọ́ yóò ti máa bẹ̀rẹ̀. Wọ́n mọ pàrọwà fún yín nílé báyìí pé ah, bàbá ò kì í lọ bí sàrí ọmọ ẹ̀, ṣùgbọ́n ẹ̀yìn yìí ẹ̀ fojú sunkún ọmọ níṣẹ́. Àdàbí tí àwọn ọmọ yẹn ò bá ná lára owó tẹ̀ ń gbà lọ́wọ́ àwọn èèyàn. Ẹ̀yin olórí burúkú rádaràda ẹ̀. Wọ́n ti sọ fún mi tẹ́lẹ̀ pé Mr. Rotimi ẹ̀ ti bẹ̀rẹ̀ iṣẹ́ rárá. Adénìkẹ́ sọ fún mi ní 2 or 3 years ago. Wọ́n nígbà tọ́rọ̀ bá dé ọ̀rọ̀ CAC lẹ̀rọ á bá yìí. Mo ní èmi ò tiẹ̀ kí n bẹ̀rù, ó kàn lè yà mí lẹ́nu nítorí mi trust èèyàn kankan. Àṣọ orí Ezekiah ni wàhálà ti máa bẹ̀rẹ̀. Then now imagine what is going on underneath. Bàbá ẹsẹ̀ Ọládélé, tó bá jẹ́ wípé ẹ bá wọn ṣerú àwọn rádaràdá báyìí, mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ kí yín o, iṣẹ́ wà fún yín o, kó tó di pé ẹ máa gbéjọba sílẹ̀. Elédùmarè ó sì fún yín ní agbára, yóò fún yín ní okun, yóò fún yín ní ọgbọ́n ìmọ̀ àtòyé tẹ́ fi ṣe láṣẹ là. Ẹ lọ tún, ẹ lọ fọ ẹ̀gbin tó wà nínú ilé yín ṣe kẹ́ tó lẹ̀ ń wàásù Jésù káàkiri. Ẹ̀yin jẹ́ lè mọ lọ Canada pé ẹ̀ ń lọ ṣe wàásù. Ìwàásù wo ló wà lẹ́nu yín? Òótọ́ wo ló wà lẹ́nu yín? Ẹ worú àwọn ọmọ tẹ́ ẹ̀ raise, àwọn ayáda assassin. Kò sí state tẹ́mi lè wà. Tí n bá ti wá sí Nàìjíríà, Ìbàdàn tó wà yẹn ni mo máa ń wà, máa fún ẹ ládírẹ́sì mi. Tí mi bá sí Ìbàdàn, máa ń wà lẹ́kọ̀ọ́. Tí mi bá wá sí lẹ́kọ̀ọ́, ó máa rí mi lọ́sùn state. Mo máa ń ṣeré káàkiri ni. Ibi tẹ́ mo bá ti wà, tẹ́ràn ìgbẹ́ máa ń jókòó síbẹ̀. Mo tún ti fún yín ní clue. Ẹ̀yin yìí lè mọ gbé Bíbélì tí báyìí pé bóyá ọ̀rọ̀ Ọlọ́run yẹn gan ní tẹ́ ẹ pè lọ́rọ̀ Ọlọ́run yìí, tí báyìí pé òfúùtù fẹ́ tẹ̀ ní, kò yẹ káyé gbogbo yìí ti bàjẹ́, kò yẹ kí ti yín ti ta dànù. Bàbá kan dẹ̀ send message kan sí mi pé tí Ezekiah bá mọ̀ pé òun ò ṣe kinní ìṣe, máa play ẹ̀ fún ẹ mọ́wulẹ̀ jẹ́ ń sọ, máa fi ṣe fídíò. Ẹni kò ṣe nǹkan báyìí báyìí báyìí, torí kinní yẹn kò lẹ́bọ kò létùtù. Tó bá mọ̀ kó dáhùn lójú òun ò ṣe, torí òun gbọ́ ọ̀rọ̀ yẹn, ẹ̀rọ Ọlọ́run bá òun ní sáwọn táwọn ń wò gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run lélẹ̀. Ṣùgbọ́n tí ò bá ti ṣe, ẹni kò ṣe nǹkan báyìí, kó fi búra lójú àwọn èèyàn. Èmi ni ìwọ ìdúkokò mọ́. Ezekiah ṣọ́ra yẹ lóde, a whole general evangelist.
Who is you náà níwájú Olódùmarè? Ìwọ náà kọ́, ta ni wọ́n gan? Ta ni wọ́n gan níwájú Olódùmarè?
Ni wọ́n gán, ta ni wọ́n gán? Àwọn tó lè sọ pé táyé ó sì rí lọ́la rè, táyé rí ó sì rí bẹ́ẹ̀, táyé rí ó rí bẹ́ẹ̀ gan tẹ̀.
Ẹ ń ṣe à ń rí bẹ́ẹ̀, àwọn ọmọ tẹ gbògo lọ lára wọn àlẹ́jẹ́ ní ṣe bá ń rí.
Send ẹ̀, send ẹ̀. Níwọ̀ náà òpònú ní ẹsẹ̀ òpònú obìnrin máa ti wá gbọ́ bí tó ti ṣe mistake o. Gẹ́ẹ̀ yẹn sọ pé 90 30 àbí 90 something àbí nǹkan. Wọn náà wá ti sọ fún yín pé ṣé 90 nǹkan kan àbí 90. Ṣé ẹ mọ̀ pé ẹ̀ẹ́djọ́ ronú, ẹ̀ẹ́djọ́ ní làákàyè nìyí, ẹ̀ẹ́djọ́ ní làákàyè. Wọn náà tí ọ̀rọ̀ sí lẹ́nu, wọ́n ti sọ pé ní gbó gangan kó sọ̀rọ̀ kò wọ́n sóòjú wúmà yẹn, sóòjú wúmà yẹn, sóòwò ṣe sóòjú ṣe bó wọ̀ lọ́pọlọ tó fẹ́ tàbí yẹn sóòjú wúmà yẹn. Olófẹ́ send kan sórí send sórí send. Àyànká ló kọjá ló ń pariwo bàbá yẹn kíkan kíkan. Ó gbà ó bàyẹ̀ lórúkọ jẹ́ ló ń pariwo bàbá. Tẹ́ ẹ bá ti pé bàbá wọn mi ṣe wòlíì, wòlíì sìn, ṣé ṣe wòlíì sìn, ó mọ̀ pé ó ti fà wọ́n jábọ́, ó sì bá wọ́n mọ̀ sí ilé ayé tiẹ̀, ó ti fà wọ́n jábọ́. Àbí tó bá já àwọn wòlíì náà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ níbi kékeré, ó ti fà jábọ́. Àmọ́ torí pé àwọn làwọn wò lókè kò jábọ́, sí náà máa yẹn sì dúró. Ìwọ ìran rẹ mélòó lórí àṣàrí? Ìran rẹ mélòó? Ìran rẹ mélòó? Ìwọ fi ìdèbí ibì kan ló wà, ìdèbí ibì kan ló wà tí wọ́n ṣe káwọ̀ sí bẹ́ẹ̀, ibì kan kọ́ ló wà. Rubbish láyé ẹ, láyé ẹ ni o. Ọlọ́run lè jí ti tó bá wá sóòjú gẹ̀yẹn jọ tó fẹ́ wà ní láìfù. Olórí ọmọ àlè ni ọ́. Olóṣẹ́ǹdì kan náà sórí sẹ́ǹdì o. Abaniláyọ̀ jẹ́ abaniláyé jẹ́ burú. Ṣé mo kàn sọ fún ọ ni? Àwọn ọmọ ọlọ́mọ tó bí dàlẹ́ onídòmí fún àwọn ọmọ ọlọ́mọ tó bí dàlẹ́. So guess àwọn ọmọ ọlọ́mọ tó bí dàlẹ́ onídòmí fún. Torí tí ẹ bá ti fa gbùrù lẹ́sẹ̀sẹ̀ máa mọ wájú àwọn bàbá ń lọ tó bá ti yá. Lẹ́sẹ̀sẹ̀ lọ máa rá bàbà lẹ́mọ̀ tọrọ dáríjì ẹ̀ṣẹ̀. Ẹ bá ti fa gbùrù, ẹ bá ti fa gan, lẹ́sẹ̀sẹ̀ máa rá bàbà. Wo láyé ẹ wo gbọdọ̀ lè dòmí fún ọ náà. Àdúrà tó gbà ní ìsìn ló padà gbà tó bá yá. Àdúrà tó gbà ní ìsìn ló padà gbà tó bá yá. Ó wà ní jèrè fọ́rọ̀ tó sọ, ó ní jèrè fọ́rọ̀ tó sọ, ó ní jèrè fọ́rọ̀ tó sọ yẹn. Bẹ́ẹ̀ kó sì kúrò lórí fóònù jọ.
Wọ́n ń jàporó, wọ́n ń ṣe kí ni? Wọ́n ń jẹ àporó gidi. Ẹni tá a gé lórí tó ń jẹnu wúyẹ́wúyẹ́, kí ló tún kù tí wọ́n ó ṣe? Jimao, ó yẹ gbóhùn sókè.
Àpò ètò látàrọ, mo kí gbogbo lé o.
Ní bàbá mi.
Ó funny, ó dẹ̀ wà interesting. It's a sign of relief and a sign of that the drum is beating, the rhythm of the drum had changed.
Bẹ́ẹ̀ni.
Ẹ pé ní o drum yẹn kàn dún tẹ́lẹ̀ ni, ó ní rhythm, but rhythm yẹn ti ó ti ṣe kí ni, ó ti change. It will get hotter o. Ẹ pé mo máa sọ, ó máa gbóná jù báyìí lọ. Mo kí gbogbo liberators because I believe if you are here, you are a liberator. Àtàyìn tẹ́ sápamọ́ náà, àtàyìn pastor tẹ́ sápamọ́ náà, you will become a liberator either you like it or not. Ẹ̀yin tẹ́ wà ní tẹ́ sápamọ́ FYP àbí kí ló máa ń pè. Ṣẹ́rí.
Tá a bá ṣe tán gbà mí, 14,000 ni mo máa ń rí.
Ah, ṣẹ́rí.
14,000, 10,000, bẹ́ẹ̀ ni.
The truth is always the truth and it will always stand. It will always stand. Ní tí mo kàn fẹ́ sọ lẹ́ni, my submission today is this: whomever threaten us, this is the high time we threaten them as well. Àánà ya wèrè agbélẹ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Agbélẹ̀ ni, àánà ò gbádùn, àánà ò gbádùn, agbélẹ̀ ni. Anybody that threaten us, we get them, we threaten them back.
Bẹ́ẹ̀ni.
Ẹ tó bá dẹ̀ irú bọ̀bọ̀ yẹn, Irú bọ̀bọ̀ yẹn, ẹ tó bá yẹ ká gbé, a máa gbé.
Mo gbọ́.
A máa sọ̀rọ̀ lẹ́yìn ìsìn. Ẹ tó bá yẹ ká gbé this time, a máa gbé. Bí làgbáyé jáde ń ṣe fún wọn yẹn láti máa ṣe.
Bẹ́ẹ̀ni.
Wù bí làgbáyé jáde ń gbé wọn la máa ṣe.
Àti a ní voice note ẹ̀ lọ́wọ́.
A máa gbé wọn.
Bẹ́ẹ̀ni, a ní voice note, a ní nọ́mbà tó
A máa gbé wọn. You will go and write a statement and you will record it and bring it.
A máa gbé wọn. And if you are a liberator here, tẹ́ bá ti sọ̀rọ̀ anybody tó bá ti wá ṣe threatening, go to that person's page and threaten that person back. Ẹ fún ní tó bá tọ́ fún ẹ. Tó bá dẹ̀ yẹ kẹ́ flag page ẹ, jẹ́ ká ẹ bọ̀bọ̀ tá flag page ẹ ń sìn, ṣé ó dàgbé wọ́n ti drop page ẹ ní òfin yín báyìí? Flag their page, because if they have the power, they could have dropped this page as well.
Bẹ́ẹ̀ni.
In a nutshell, n tí mo máa fi round up tèmi lélẹ́yìí: ẹ yé gbégbé sí ayé ẹ̀mí mọ́, ẹ kì í ṣàlùjọ̀nù. Don't compete with God. Live a physical life. Don't live a spiritual life. Don't. It is a deceit. Ẹ̀tẹ̀ tó jùlọ láyé ò sí. We live in a spiritual world. Ò ń ja ogun tó ò rí. Ṣé yẹn máa ṣẹ́gun ogun tí ò rí ni? You can't have victory over the war you did not see. That is why ogun tí ò rí, ogun àìrí yẹn náà fi ń jà ẹ́ lógun, náà fi ń kó o lọ́bẹ̀ jẹ, náà fi sọ ẹ́ di olórí burúkú, náà fi sọ ẹ́ di ẹrú ẹ̀sìn, náà fi create fear sínú ayé ẹ. Stop living like spirit. Live in a physical world. Live like ẹ gbé gẹ́gẹ́ bí ènìyàn, má gbé gẹ́gẹ́ bí ẹ̀mí. Ẹ̀mí ò kí ń jẹun, ẹ̀mí ò kí ń wá owó, ẹ̀mí ò kí ń wá ṣe rere, ẹ̀mí ò kí ń live like a human. When you live like a woman, you will be free from these thieves, spiritual thieves. I'm rounding, mo fẹ́ round ẹ̀ up pẹ̀lú eléyìí. Àti ìrí ìran àbí vision tàbí prophecy tó wá pẹ̀lú àlàáfíà rí. Lágbáyé jẹ́ káàbọ̀ sà. Àti ìrí ìran tàbí prophecy tàbí dream tó wá látọ̀dọ̀ wọn tó wá pẹ̀lú àlàáfíà rí. Ó máa mú clause of fear dání ni.
Bẹ́ẹ̀ni.
So ó máa lọ ìlú èbó ní, ó máa lọ ìlú èbó lọ́la, orí kinní kan tó bá jàjà rẹ̀, eléyìí tó dáa nìyẹn o.
Bẹ́ẹ̀ni, ibẹ̀ náà ti ń jẹun
Ẹ wàá ṣoríire, wàá ríṣẹ́ kan lọ́la. Ó máa ní clause dání, the clause of fear that will put you into captivity. So calling you to look for vision and this, ẹ yé gbọ́ wọn mọ́. Tó is a personal relationship with God. Tó Ọlọ́run ò kí ń ṣàmẹ̀bọ tí ò bá ti lè bá mi sọ̀rọ̀ fúnra mi kọ́ ló kó sì lọ. Why will you send it? Báwo lọ́lọ́run ṣe máa iṣẹ́ tèmi tó wá máa gbé léwọ̀ lọ́wọ́ pé ní kó wá ṣe fún mi? Please, let's think. Let's think like human, not like spirit.
Bàbá.
God bless you, Awikoko.
Thank you so much, bàbá mi. Mo gbọ́ voice note tẹ́ ẹ fi bá ọ̀dẹ̀ yìí sọ̀rọ̀, ẹ̀rù bà á ní kinní tó ń fọ́n tata yìí o.
Ẹ̀rù bá wèrè. Ẹ gbọ́dọ̀ sọ pé ní oró bí àwọn ọlọ́pàá yẹn
Ẹ̀rù bà á. Ó rò pé ṣeré ṣeré ní fẹ́. Thank you so
Wọn ò tí mọ̀, wọn ò tí mọ̀.
Ẹ ṣe. Ah, Ebony, ṣe wà ń bẹ̀? Ebony, ẹ ṣe dìmọ̀ làgbáyé já, mo kí yín o, mo rí yín bẹ̀ yẹn. Ṣé Ebony wà ń bẹ̀? Ok.
Ẹ kálẹ́ o, a kú ètò, ẹ pẹ̀lẹ́.
Ẹ wò tó ní. Yes ma.
Elédùmarè á máa gbà fún yín o, á máa jẹ́ kójúṣe fún yín o.
Ṣe
Ah, ọ̀rọ̀ yẹn ó deep gan, ó deep gan. Wọ́n pè wọ́n ní wọ́n ń ṣe kinní kan, wọ́n tún ń gbọ́ ọmọ ẹran jó.
Àbí fúnra ẹ̀ra wọ́n tún gbọ́ mẹ́ran sábẹ́, bẹ́ẹ̀ ni.
Àbí à ń jẹ́ kuru kó tán ṣe náà tún gbọ́ ọwọ́ ẹ̀ sáwo. Mi ò mọ báwọn èèyàn ṣe máa ń ṣe báyìí, mi ò mọ̀, because tó bá jẹ́ pé irú òkè irú bí màá yẹn ṣe ń sọ̀rọ̀ ńsìn, tó bá jẹ́ kò tiẹ̀ wá dárúkọ wọn ni, a máa ní ìyẹn náà òun wá followers ni. Ẹ ó tún ó ń sọ̀rọ̀ bí ẹni tó eléyìí mi and bó dẹ̀ ṣe ń sọ̀rọ̀ yẹn, mi ò rò pé ó normal, mi ì tiẹ̀ rò pé ó wà òkè. Ẹ rí bóyá ń sọ̀rọ̀ ni, ẹ rí pé ó ń sọ̀rọ̀ bí ẹni pé bóyá
Ó ń sọ̀rọ̀ bí àwọn agbénipa yẹn ni. Agbénipa lélẹ̀.
Ó dẹ̀ ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, ó dẹ̀ ń sọ̀rọ̀, ó ń lo voice note, ó dẹ̀ ń sọ̀rọ̀ ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn jáde síta fún ọmọlàkejì ẹ. Àwọn eléyìí ò ń ṣe èèyàn, àwọn eléyìí ẹ̀jẹ̀ èèyàn, ẹ̀jẹ̀ èèyàn náà ń mú. Àwọn eléyìí ò ń ṣe èèyàn rárá, because ẹ wo ọjọ́ tí wọ́n ti ń òkè, tó bá yẹ pé wọn ò ṣe nǹkan yẹn lóòótọ́, kò ní mínì wọ́n á ti pè yín, wọ́n á dẹ̀ sọ, ẹ ti máa sọ one on one pẹ̀lú woman yẹn, then everybody, àtàwọn o, àtẹ̀yìn o, àti woman yẹn, wọ́n ti free ara wọn, because nǹkan téèyàn ò bá ṣe kò kí ń báyàn lẹ́rù.
Grace ọ̀sẹ̀ 3 Ni mo fún màá yìí grace ọ̀sẹ̀ 3.
Tí mo fi ń wá kọ́ wá wọn kárí pé kán tiẹ̀ dá mi lóhùn. Ṣọ Ọlọ́run ní Ezekiah ni.
Wọn ò dáhùn. Ẹ pé Ìyàwó, ìyàwó ò dáhùn. Ẹni tó jẹ́ Ọlọ́run gan ṣe bá à ń béèrè lọ́wọ́ Ọlọ́run, ó dẹ̀ ń dá wa lóhùn. Táwa ni èèyàn ẹlẹ́ran ara, ta ni wọ́n? Ah, because àwọn gan ti já kí ọ̀rọ̀ yìí ibi tó dẹ̀ ń fà lọ yìí, èmi mọ̀ wípé apá èèyàn kankan ò lè ka yín torí Ọlọ́run fúnra rẹ̀ òun ló gbéṣẹ́ ilé yín lọ́wọ́.
Ó ká wọn.
Tó bá jẹ́ ìmọ̀ ti èèyàn ni, ah, tipẹ́ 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 tipẹ́. Tó bá jẹ́ ìmọ̀ tèèyàn ni, ah, ah, tipẹ́. In fact, ẹ lè lo one year tó bá jẹ́ ìmọ̀ ti èèyàn ni. Tó gbogbo nǹkan tó ń ṣe ìfúnra ara wọn gbogbogbò nínú ọkàn ara wọn, ó yẹ káwọn gan ti wò wípé kí nìkan tó ń ṣẹlẹ̀ sáwọn, kí nìkan tó ń ṣẹlẹ̀ sáwọn. But still náà, à ń jẹ́kuru kó tán ni wọ́n ń gbọ́n owó ẹ̀ sáwọn. Irú ẹni tí wọ́n kè, irú ẹni tó ń sọ̀rọ̀ yàmàyàmà yàmàyàmà ń sìn yìí, tó bá wá lọ gbérú ẹni, èmi mọ̀ pé wọ́n dẹ̀ sì máa gbé. Tó bá gbé, ó dẹ̀ sì máa jẹ́wọ́, ó sì máa jẹ́wọ́, because wọ́n ti go, ọ̀rọ̀ yìí ó ti it's too much, ó ti pọ̀ jù. Ó ń sọ̀rọ̀, ó ń sọ̀rọ̀ bí ẹni eléyìí. Ẹ̀jẹ̀ èèyàn làwọn eléyìí mú o, ẹ̀jẹ̀ èèyàn làwọn eléyìí mú, eléyìí wọn ẹran èèyàn ni wọ́n ń jẹ.
Wípé tó bá fẹ́ Èmi dẹ̀ bọ̀ Nàìjíríà.
Ṣérú àwọn tó yẹ kó máa rí pẹ̀lú wọn nìyẹn? Ṣérú àwọn tó yẹ kó máa rí pẹ̀lú wọn nìyẹn?
Bẹ́ẹ̀ni.
Ah, kò yẹ kó tiẹ̀ máa bá rùn nǹkan bẹ́ẹ̀ yẹn lọ́wọ́ rú, kó tiẹ̀ yẹ kó tiẹ̀ go too far tó tó bẹ́ẹ̀ Eléyìí ti pọ̀ ju o.
Ṣé gbogbo wa ti notice wípé bí àwọn ìjọba ṣe system àti policy, ìyá mi, ṣe notice ń sìn wípé bí àwọn ìjọba ṣe ń fi system àti policy tí wọ́n fi ń raise it out fún iṣẹ́ ẹbí wọn against election, bẹ́ẹ̀ ni gbogbo àwọn tó pera wọn níránṣẹ́ Ọlọ́run náà, ṣe rí i pé the same thing ni wọ́n?
Elédùmarè á máa kó yín yọ o. Bẹ́ẹ̀ni, because ẹ wo máa tó sọ̀rọ̀ ní àná, mo máa yẹn mi ì tiẹ̀ rántí orúkọ tó pe rẹ̀. Ó lóun ni bàbá ò lè jáde, bàbá bísí. Irú èèyàn wo gan ni wọ́n ń fi bàbá pè? Who is bàbá? Ìjọba ń pè ẹ́ wọ́n, okay, for example sí wọ́n ní pé ìjọba ń pè ẹ́, olóòmọ omi ẹ̀rọ. Ta ló ní ẹ́? Ta ló lomi ẹ̀rọ? But ẹ̀yìn torí wípé a ní ìjọba tó ṣe kinní náà ni, tó bá tí ò bá jẹ́ bẹ́ẹ̀, gbogbo orú òun jáde síta, òun sọ pé ẹn bàbá ò ráyè, bàbá ò ṣe kinní kan, ẹ hàn lè máa bárú Awíkókó yẹn sọ̀rọ̀. Irú Awíkókó yẹn, mo kàn wo program ẹ̀ báyìí, mo kúrò ń bẹ̀ pé irú àwọn èèyàn wo leléyìí? Ó yẹ kó lè pè wọ́n. Téèyàn bá ń bára èèyàn rìn, èèyàn máa ń pè èèyàn ni wípé à ọ̀gbẹ́ni, nǹkan tẹ́ ń ṣe yìí kò dáa, but wọ́n lè bá wọn sòótọ́ ọ̀rọ̀. Kàkà kan bá wọn sòótọ́ ọ̀rọ̀, torí nǹkan táwọn náà fẹ́ jẹ, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tẹ́ sọ lẹ́ẹ̀kan, torí nǹkan tó fẹ́ jẹ, nǹkan tó fẹ́ mu, nǹkan tó fẹ́ dà, torí afẹ́ ayé. Tó bá dọjọ́ kan, gbogbo nǹkan tá à ń gbé yìí, a máa fi sílẹ̀ ni, a máa fi sílẹ̀ ni. Àti ìrẹni tó kú rí tán ló ra jet tán fi sín, kò possible. Àti ìgbọ́rí ó máa fi gbogbo ẹ̀ sílẹ̀ ni. Ẹ mú gbogbo ẹ̀ wá ṣe kankankankankankankan, gbogbo àwọn tó wá jẹ́ ọmọ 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 lẹ́yìn ṣọ́rọ̀ pé nǹkan tó ń ṣe yìí, tó bá jẹ́ wípé ibi táwọn kan tó jẹ́ pé àwọn èèyàn ti dìde, wọ́n ti máa kó everybody wọn. Wọ́n máa ra catapult ní tó máa fi lé gbogbo wọn church, kò ní sẹ́ni tó máa lọ church wo tó máa ra catapult tó ní kálukú máa gungi tó fi ń lé gbogbo wọn. Ibo náà máa ti rí? Ibo náà máa ti rí? Wọ́n máa náà fẹ́ gbọ́ fún ìbáyìí níbo ibi tó ti mọ ibi tí catapult ti ń dún. But àwọn èèyàn wa gan, àwọn gan ṣe fún ọ fún yàn lọ́rọ̀ sọ.
Ṣé ìyá mi?
Ọlọ́run á máa gbà fún yín, Olódùmarè á máa wà pẹ̀lú yín o.
Ẹ ṣé ìyá mi. Thank you so much.
Yes, sir. Yes,
Thank you so much. Ah, aṣèrè tó pe rẹ̀ ní Ọlámilẹ́kan yìí tó wá sọ̀rọ̀ yìí, tó wá sínú inbox mi, tó jẹ́ agbèrò yìí, ó sọ fún Dimao pé ṣé Dimao rí wípé mọ́tò lòun ń wà nígbà tó ti wá gentle tí yẹn ti hammer and everything. Mo fẹ́ béèrè wípé àwọn ọmọ ẹni tó wá defend, tó wá ṣàyà gbangba fún, ibo làwọn ọmọ Ezekiah wà? Ṣé truck làwọn ọmọ Ezekiah wà?
Amẹ́ríkà.
Àdúrà gbé mi, àdúrà ṣe yìí fún mi. Ó yẹ jẹ́ ká ṣe ní 2 2 minutes. Àdúrà ṣe yìí fún mi torí time.
Ẹ káalẹ́ sà.
Ẹ kàlẹ́ bàbá mi.
Ẹ kú iṣẹ́.
Yes sir.
Elédùmarè ó máa fún yín ṣe o.
Ṣe Èdùmàrè.
Ṣe rí ọ̀rọ̀ yìí, Yorùbá bọ̀, wọ́n ló pa kásọ̀.
Ọ̀rọ̀ ẹ dàbí iṣó inú ẹ̀kú ni, ó di àmúmára. Ọgbọ́n àtòyè tí Ọlọ́run fún yín kò ní kú mọ́ yín lórí. Ṣé rí ìbẹ̀rẹ̀ fọ́nrán yìí, mo kọ́kọ́ fẹ́ sọ̀rọ̀ sí níbi tẹ́ ẹ ti bẹ̀rẹ̀ sà. Ẹni bá ní òye tó pọ̀ á kọ́ ẹ̀kọ́ níbẹ̀. The way you are lamenting, the way you are talking. Èmi believe pé ibẹ̀ ló ti yẹ kí wọ́n send ọ̀pọ̀lọpọ̀ sí àwọn ènìyàn, pàápàá àwọn bàbá, láti lè jẹ́ kán kọ́ ẹ̀kọ́. But ó yà mí lẹ́nu pé àwọn tó wọlé yẹ, aṣiwèrè ni wọ́n. I must tell you the fact. Ìdí tí mo fi pè wọ́n ní aṣiwèrè ni pé nígbà tí nǹkan gbóná ni àwọn wá ń da nǹkan rú. Ṣé rí, ẹ ti sọ̀rọ̀ kan sà, most of àwọn bàbá yìí, ọ̀pọ̀lọpọ̀ wa ló kó bá wọn nítorí àtijẹ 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 ló sọ ọ̀pọ̀lọpọ̀ dà nǹkan tó dà. And ọ̀pọ̀lọpọ̀ dẹ̀ ní Ọlọ́run ò pè wọ́n, ebi ló pè wọ́n o. I'm very sorry to say, ebi ló pè wọ́n. Ẹ wá wo ẹni tó ń sọ̀rọ̀ fún yín last yìí. Me, to me o, I don't believe that he is a man of God. Kì í ṣe èèyàn Ọlọ́run. Wọ́n dẹ̀ lè má ràn níṣẹ́ tó ń jẹ́.
Ṣe ìránṣẹ́ Ọlọ́run, ìkan lára àwọn ọmọ tí Ezekiah ránṣẹ́ ló máa jẹ́.
So èmi mọ̀ pé kò síkú kankan tó lè pa yín tẹ́ bá wà ní orí òótọ́, bí Olúwa ti ń bẹ tẹ́lẹ̀ sí wa. Ṣùgbọ́n ṣe rí ìbẹ̀rẹ̀ fọ́nrán yẹn gan, ó jẹ́ nǹkan tó yẹ kó touch even gbogbo àgbáyé, kì í ṣe èèyàn kan, àti gbogbo everybody tó wà nulẹ̀, láti jẹ́ kó lè touch life everybody pé ibo gan là ń lọ, because níbẹ̀ yẹ ẹ sọ̀rọ̀ yẹ, even dórí ara yín lẹ sọ̀rọ̀ sí pé gbogbo wa yìí.
Bẹ́ẹ̀ni sà.
But tèló yà mí lẹ́nu báwọn ṣe èrè kan ṣe wọlé tán bẹ̀rẹ̀ sí bá gbogbo ẹ̀ jẹ́. Well, Bíbélì náà pé o, ó ní nínú ilé mi ní ìdájọ́ yóò ti bẹ̀rẹ̀. Mo mọ̀ pé láìpẹ́ láì jìnnà ìdájọ́ máa bẹ̀rẹ̀. Ẹ ṣé gan.
Ẹ ṣé, bàbá.
God bless you, sir.
Thank you so much. Ẹ ṣé. Ní ráńpẹ́ ráńpẹ́, Brain Max, ẹ bá mi gbóhùn sókè. Thank you so much. Àdúrà ṣe fún mi.
Yeah, Mr. Abdi.
Yes, sir.
Mo kí ní kíkí kíkí akin because I can call you one in 1 million.
Yes, sir.
Ṣé rí nǹkan tẹ́ gbé lọ́wọ́ ẹ̀, mi ò rò pé ẹ̀yin gan mọ owó ètẹ̀ because ó dàbí wà jẹ́ pé ẹ̀ ń bá odidi ìjọba ìlú kan, ìjọba tó ti dúró, tán ti di empire, tán ti form party, tán ti lágbára gan, tán ti rìn káàkiri, tán ti wá lágbára níbi kan tó ti wá tight ara wọn. So àwọn yẹn lẹ dojúkọ ṣẹgẹt. Ṣe rí nǹkan ẹyọ kan kó àtẹ pé tí irú program báyìí bá ń lọ lọ́wọ́ tí mo fẹ́ kẹ́ máa put in consideration. Mo ti ń rò ó, gbogbo bẹ́ẹ̀ ṣe ń ṣètò yẹn, mo ti ń rò ó. Then tẹ bá wo ẹnìkan lẹ́ẹ̀kan gbà tó yìí, bóyá ìgbà tó ṣe bẹ̀rẹ̀ láì tẹ́ ẹ sọ̀rọ̀ débì kan, ó wá ní àpé kéèyàn sọ̀rọ̀ wọn kan páyé èèyàn nǹkan nǹkan kìnnìkan kìnnìkan. Ṣe rí nǹkan tẹ gbé lọ́wọ́ yìí, ó lágbára débi wípé ilẹ̀ gangan ti ń mì mọ́ àwọn tí ẹ̀ ń bá sọ̀rọ̀ yìí. Ṣẹ̀gẹ̀ tẹ bá wò ó bó ṣe ń lọ yìí, ẹ máa rí i pé expansion bá kìíní every day, every day. Not only you, there are some people that is not up to you tẹ́pẹ́ náà ń ṣe tiwọn according to their capacity. Ṣẹ̀gẹ̀, but ṣe ibi tó dé yìí, kìíní tí ó ti ń lọ rẹpẹtẹ. But Mr. Rotimi, mo fẹ́ kẹ́ ẹ put àwọn nǹkan kan into consideration on this awareness tó tí mo fi kó máa help, because ṣẹ́ra àwọn tẹ̀yìn dí pẹ̀lú àwọn tó ní stamina gidi ni. Ṣẹ̀gẹ̀, and then ní stamina to the extent pé they are like a union. Ṣẹ̀gẹ̀, ìgbà tẹ́ ẹ sọ̀rọ̀ lẹ́ẹ̀kẹ́ dá kan pa CAC, ẹ jẹ́ kí n ṣàlàyé nǹkan kan pa CAC fún yín. CAC dàbí ọmọ tó wá kọ́ṣẹ́ lọ́dọ̀ yín ni, tó tásìkò freedom, tó sanwó ọ̀gá, tó sanwó ìnáwó freedom, tó san gbogbo deal tó yẹ kó san. Ìjọ tẹ́ ẹ ti gbọ́wọ́lé, tẹ́ ẹ ti fún certificate yẹn, ó ti bá tiẹ̀ lọ, ẹ̀ lágbára lórí ẹ̀ mọ́. Bẹ́ẹ̀ ni system CAC tẹ́ darúkọ yẹn, àwọn tẹ́ ń wò tó tán ti di kànáńgbọ́jẹ̀ yìí, CAC gan ò lè pọ́n lágbára lórí wọn mọ́. Wọ́n kàn ń lo umbrella yẹn láti make ministry yẹn, láti make it strong ni, kàn fi máa reflect àti church tó ti tó gbóná nígbà kan, church tó le nígbà kan, church tó mọ́ nígbà kan. Ṣe get? It's not what you are seeing before, it is not what you are seeing now. Ṣe get? So ibi tí wọ́n ń darí ọ̀rọ̀ lọ gbogbo ni wípé, ṣe rí Àwọn èèyàn fẹ́ sọ a lot, Mr. Rotimi. Tàṣà ni no single family tẹ́ ẹ lè lọ nílẹ̀ yẹn sìn tí one or two member of the family tí ò ti encounter all this kind of thing. But ṣe rí most of àwọn tó lágbára àti lè sọ̀rọ̀ lọ́wọ́ sí, àwọn tó ti jáde nínú ìlú yẹn, tó ti wà ní diaspora, àwọn ni wọ́n mọ̀ pé yes, àwọn ní little chance and little security. Ṣẹ̀gẹ̀ ṣẹ́rẹ́ àwọn tó wà ń bẹ̀ yẹn, ó dàbí gbàtẹ́ pé bí orógùn àti ọkà ni wọ́n jọ lẹ̀pọ̀n sì wà lọ́dọ̀ ara wọn ni. Tó bá wo orógùn, ó lè hún di ọkà at any time. That is nǹkan tí ó ń ṣẹlẹ̀ lọ́wọ́. So nǹkan tẹ̀mí ń rò lọ́kàn most of the time tẹ́ máa ṣe program yìí ni pé mo fẹ́ kí ó máa grow both left and right, grow both left and right. Mo bí ni pé bẹ́ẹ̀ ṣe ń ṣètò yìí tí awareness ń grow, bẹ́ẹ̀ ni ẹ̀yin gangan weight náà gbọ́dọ̀ máa grow. Ṣẹ̀gẹ̀t weight tí mo mean ni pé your accessibility fún àwọn èèyàn láti lè bá yín sọ̀rọ̀ time to time, fún àwọn kan tó yẹ pé ẹ wọ́n go under, I mean, wọ́n go through a lot, tí wọ́n kàn wọ́n ní access láti pè. Mo mọ̀ pé ìlú tẹ́ ẹ wà, ibẹ̀ náà lèmi náà wà, mo dẹ̀ máa bá a ṣe ń ṣiṣẹ́ ń bì báyìí. Ṣe get? But no matter how tí tó bí kìíní ṣe ń lọ yìí, ó ti dé level débi pé ẹ irú ẹni tó bá ń la nǹkan kan kọjá, kó tètè rí ẹni tó lè rescue heart ẹ̀. Irú ẹni tó yẹ pé bóyá ó kàn tẹ̀lé wá sọ nǹkan kan fún yín tẹ́lẹ̀, tó yẹ pé bóyá for one reason or another, threat ti dé orí table ẹ̀, threat ti kàn lára tó ẹ̀ ó at that moment, because ẹ bá wo 90% àwọn tó ń fall victim àwọn kìíní yẹn, máa rí pé obìnrin ni wọ́n. Obìnrin ò dẹ̀ lọ́kàn. Just only a word can be a threat to a woman. A word can change a woman. A word can make a woman happy. That is what woman made for. Àwọn ọkùnrin, ìwọ̀nba ní tiwa, because nǹkan tó ń target lára wa ni bí ọpọlọ, bí property, bí kẹ́ fún wọn ní mọ́tò yín, bí kẹ́ fún wọn ní income yín, kẹ́ fún wọn salary yín kan ń lọ jù lọ lára ọkùnrin. But lára obìnrin, àtògo àti gbogbo ẹ̀ pátá ní òun máa finger jáde lára obìnrin ẹ̀hẹ̀. So this thing, àsìkò lọ́wọ́lọ́wọ́ ń sìn, àwọn obìnrin la ewu oríṣiríṣi kọjá, but ọ̀pọ̀lọpọ̀ wọ́n ń fi àpé ẹ̀ tí wọ́n bá ṣe kínní, tí threat ẹ̀ bá dé, ta ló máa wà ń side àwọn? Ṣẹ̀gẹ́ bẹ́ẹ̀ mi gángan ṣe ń sọ lọ́wọ́, mo ṣe ń bá ẹ sọ lọ́wọ́, ẹni tó connect, àmì ẹni tó fi program yìí hàn mí, tó drag mi wá sórí program yìí ẹ̀ is one of my family. Òun náà là nǹkan kan kọjá sí. Ṣẹ̀gẹ́ tó ń là nǹkan kan kọjá sí. So òun gángan ẹ̀rù ń bà á, because most of time tó bá tún gbọ́ lọ́dọ̀ àwọn tó jẹ́ pé bí wọ́n tún ti gbìyànjú àti sọ̀rọ̀ díẹ̀, wọ́n tún sọ̀rọ̀ nípa threat. Tó bá ti sọ̀rọ̀ nípa threat ẹ̀, tí threat tẹ́lẹ̀ bá gbọ́ tẹ́lẹ̀, tẹ́lẹ̀ bá gbọ́ tẹ́lẹ̀ kìíní, àtún cause depression, wọ́n tún you know àtún press wọn down, wọ́n tún reverse láti come in order to express themselves.